Ẹ̀yin Yorùbá, ogun ti dé sógun State o.
Ní ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tó sì tún ń tani jí o. Wọ́n ṣekú pa ọba aládé tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá nípínlẹ̀ Ondo. Wọ́n ní wọ́n dàbọn bo kábíyèsí, ṣùgbọ́n ìbọn yẹn ò wọlé. Gbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ṣáà pa kábíyèsí. Lẹ́yìn ẹ̀ la tún láǹfààní àti rí ọkùnrin kan tó ṣàlàyé pé Fúlàní ó gbá òun ní ọ̀pá màálù, ọ̀pá tí wọ́n fi ń da màálù tí ó ti ní òòka lára, ṣùgbọ́n kò róun ṣe ní nǹkan kan. Lẹ́yìn ẹ̀ ló yọ idà sóun, èyí tóun sì gba idà àti ọ̀pá náà.
Ọ̀pá yìí ló yọ straight. Ẹ wo ohun tó wà lórí ẹ̀, iṣẹ́ ti rí ring rèé ń bí, ring rèé ń bí o. Oògùn ní ẹ̀ẹ́dẹ̀ rọ́pàá ìbò ti ṣe dán tó. Ẹsẹ̀ ẹsẹ̀ tó ń ṣe báyìí kò dún ohun tó nígbà tí mo gbà lọ́wọ́ ẹ̀. Ó mú ọ̀pá yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó là á mọ́ mi lórí ni. Gbogbo ìlú yìí lè sọ sí o. Pátá gbogbo wọn tó wà ní street tó wà ládùúgbò bí oore ọ̀fẹ́ hospital nílùú Ìtorí Èkó local government, kábíyèsí bàbá wa Àkámọ́, gbogbo àwọn tí àwọn sẹ́ríkì wọn bírú ọkùsàǹgbàǹkó, ẹ bá a sọ fún wọn kó bá a kìlọ̀ fún àwọn family wọn tó ń tọrọ bára kán máa lọ tọrọ lọ́dọ̀ ẹbí wọn, kán máa yà street wa mọ́sà o.
Ìyẹn túmọ̀ sí pé nílẹ̀ Yorùbá, a ní láti padà sí àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé àtàwọn nǹkan ìbílẹ̀ wa nítorí àwọn ewu eléyìí tó rọ̀gbà yí ilẹ̀ Yorùbá ká lásìkò yìí. Ewu ìpèníjà àìláàbò àti àìsàn ó ti gbòde kan o. Ọmọ Yorùbá, ẹ mọ́ sùn o. Ìran ọmọ Yorùbá, ẹ mọ́ sàsùnpara o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Àlàyé ọ̀rọ̀ tá a ṣe lónìí yóò ní nǹkan ṣe pẹ̀lú ìṣàmúlò ewé àtegbò tó jẹ́ ohun àmúṣagbára àwọn baba ńlá wa kí àwọn aláwọ̀ funfun tó dé. Bàbá Aládò tí ẹ jẹ́ bá àṣegùn ìlú Ìbàrìbà ń bẹ pẹ̀lú mi. Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣeun olótùú, mo kí gbogbo ilé o, mo kẹ́yìn tẹ́ ń gbọ́ wa. Ọmọ ní sàárẹ̀ tí ò gbóògùn. Orúkọ tèmi ni Sharafadeen Odùkọ̀yà Aládò, alága ọ̀dà iléeṣẹ́ Holy Peace Herbal Research Center táwa nílùú Abẹ́òkúta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àlàyé lónìí nípa ewé àti egbò tá a fi ń tọ́jú ara wa. Ẹ ṣeun.
Nígbà tẹ́yìn náà gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú gbọmọgbọmọ àwọn aráabí yìí, wọ́n gbébọn wá pa ọba aládé, wọ́n ń yabo àwọn ìlú wa, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Kí ni tẹ́ ẹ lè sọ fáwọn ọmọ adúláwọ̀, pàápàá àwọn ọmọ Yorùbá?
Ẹ ṣeun. Ṣe rí, ọ̀làjú ló kó bá wa. Kò dẹ̀ sí tó burú pẹ̀lú ọ̀làjú náà, ṣùgbọ́n àwa la gọ̀ nígbà yẹn, ó dẹ̀ pa tí wàá ń gbọ́n sìn yìí o.
Àtẹ̀sìn.
Ẹ ń tá a nígbà yẹn tá a gbé kalẹ̀ àti wàá ń padà wá. Ṣe rí, àwọn ìmọ̀ wà téèyàn fi ń dáàbò ba rẹ̀, àwọn ẹ̀kọ́ wà níbi ewé àti egbò tọ́lọ́run jogún fún wa nílẹ̀ Áfíríkà yìí, tó yẹ pé tí nǹkan kan bá yọjú, ẹ̀yin kété lọ̀fọ̀ máa ń ṣe ìkan nìyẹn. Then tí yóò bá tẹ̀ pé ó ti ẹ̀fọ́ yẹn wá káńtọ̀ mọ́ ibi tó jókòó sí, ohun tí èèyàn máa ṣe sára ni pé tó bá ṣe gbọ́ àwọn nǹkan yìí, nǹkan yóò ní bọ́ńtọ̀ wọn. Àwọn ilé wà lóríṣiríṣi, ṣùgbọ́n ọ̀làjú àtẹ̀sìn yẹn náà ló fà á tó yẹ pé wọ́n gba tiwa lọ́wọ́ wa, wọ́n wá gbé tiwọn, wọ́n gbé lé wa lọ́wọ́. Bí ẹ pé wọ́n gba góòlù, wọ́n wá gbé pàǹdà lé wa lọ́wọ́, bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ wo òyìnbó fún ara wọn, wọ́n ń wá ìmọ̀ lórí tí wọ́n ní, wọ́n fi develop débi tó wà lónìí. Èyí táwa ní wọ́n gbà, wọ́n ní táwọn bá ti ń develop, wọ́n máa kó tiwọn bá fún wa. Ẹ jẹ́ ká padà sí ìpìlẹ̀ o, ká padà sí ìpìlẹ̀. Àwọn tí oníkàkú máa ní lára tó jẹ́ ọ̀wọ̀ ọ̀wọ̀ oríṣiríṣi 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 ló wà tí àwọn máa ṣe sára tán pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n ní a kì í gun igi káàká ìlànà títí ọ̀rọ̀ burúkú dẹ̀ ni kò ní bá ikú ńlé. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba, yóò kó lẹ́yìn wa. Ewé àti egbò ń bẹ ní Áfíríkà o, ìmọ̀ ń bẹ lọ́dọ̀ bàbá Ọlọ́run dẹ̀ ń bẹ, èèyàn náà dẹ̀ tún wà.
A bá wá gbogbo àwọn ọmọ ìlú àti mọ̀lẹ́bí kábíyèsí tí wọ́n pa nípa ìkà nípínlẹ̀ Ondo, a bá wọn kẹ́dùn gan-an ni. Ó bani lọ́kàn jẹ́. Ìyẹn túmọ̀ sí pé díẹ̀ ọmọkùnrin ò tó bẹ́ẹ̀ sì rèé, kábíyèsí náà kò dúró tẹ́tẹ́rẹ́, ṣùgbọ́n ikú dé.
Ọjà fitafita.
Ọjà fitafita.
Ọjà fitafita. Ọlọ́run kó bá a foríjì wọn, kọ́lọ́run kó bá a kẹ́ wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn ọmọ ìlú tó gbé ṣẹlẹ̀, a bá wọn kẹ́dùn púpọ̀. Ọlọ́run á gbé alékè eléyìí. Àfi ká múra o, àfi ká múra o. Àwọn ará bíi ká béèrè kí ni wọ́n ń fẹ́ gangan. Ẹ̀sìn tí wọ́n sọ pé àwọn ń ṣe yìí, wọ́n lẹ́sìn peace ni.
Kí ló wá dé tó pé ẹnìkan á máa pa ẹnìkan nítorí pé kò ṣẹ̀sìn tiẹ̀? Ọlọ́run ló dá gbogbo wa. Ẹni tó ṣe ẹ̀sìn eléyìí, Ọlọ́run ló dá. Ẹni tó ṣe ti tiwa ń bí, òun ló dá. Ẹni tó ṣe tòyìnbó, Ọlọ́run ló dá òun náà.
Ṣọlọ́run wàá gbọ́n tó láti ní kí gbogbo àṣẹ kan náà ni?
Náà ni Ọlọ́run lágbára ju báyẹn lọ, ṣùgbọ́n Ọlọ́run gan ti sọ. Òun ti pé àwọn tó dín ìmọ̀ gan sọ pé Ọlọ́run gan sọ pé òun ò rán wọn níṣẹ́.
Àwọn ni wọ́n rárá.
Àwọn náà rárá wọn.
Ẹ jẹ́ á ṣàlàyé ọ̀rọ̀ nípa àṣírí tó rọ̀ mọ́ tí mo mú dání yìí. N tí àwọn baba ńlá baba wa ńlẹ̀ Yorùbá fi ń ṣe, tí wọ́n fi ń bọ́ kúrò nínú àwọn àìsàn tí í pani. Bàbá Aládò sọ pé àwọn nǹkan alágbára kan rọ̀ mọ́. Ẹ farabalẹ̀ láti wò ó láti bẹ̀rẹ̀ dópin.
Mo kí gbogbo ẹ̀yin tí ó jẹ́ olólùfẹ́ wa. Orúkọ tèmi ni Sharafadeen Odùkọ̀yà, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Aládò, alága òdà iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tó wà nílùú Abẹ́òkúta. Ẹ jẹ́ ká fìdílé nǹkan láti lè gbọ́ ẹ̀kọ́ nípa ewé àti egbò tá a mú wá fún yín lónìí. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. Ohun tó fẹ́ sọ nípa ẹ̀ lẹ́yìn òun náà ni àìsàn tó ń pè ní àìsàn abẹ́, bí infection. Then infection yẹn fúnra rẹ̀, báwo ló ṣe jẹ mọ́ àìsàn ìtọ̀ ṣúgà? Ṣe rí ìtọ̀ ṣúgà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣèyàn, ó ń jẹ́ sí pé ṣúgà ara èèyàn, pancreas tó wà lára ẹ̀ kò lè control ẹ̀ mọ́, because gbogbo everybody ló ní ṣúgà, but pancreas ẹ̀, Ọlọ́run ṣe síbẹ̀ ìyẹn tó yẹ pé ó ń ṣe bí òróòro tó ń jẹ́ kí ṣúgà ara kó lè máa jẹ́ òdiwọ̀n òdiwọ̀n tó máa fi lọ sínú ẹ̀jẹ̀. Bó láti pé pancreas yẹn ò control ṣúgà yẹn mọ́, tí ṣúgà tó bá ń lọ sínú ẹ̀jẹ̀ bá ti wá bẹ̀rẹ̀ sí ní pọ̀, wàhálà máa dé bára. Gbà ilẹ̀ máa rí ẹlòmíì tó yẹ pé tó bá ní egbò báyìí, kò ní tètè jiná. Tó bá fara pa, àfi kó tètè tọ́jú ẹ̀ kó bá tètè jiná. Lẹ́yìn yàtọ̀ sí yẹn, àwọn bacteria kan wà lára tó pé ṣúgà yẹn náà máa ń jẹ. Tó bá ti rí pé ṣúgà pọ̀ lára èèyàn, wọ́n ti mọ̀ pé àyè oúnjẹ àwọn ti wà ńbẹ̀ ni. Ẹ̀dá ọgbẹ́ ṣe bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ bí kán bá ń jẹ lé ni, ó ń kó bá onílé náà. So nípa báyìí, a fi jẹ́ káwọn èèyàn mọ̀ nípa pé bá a ṣe máa ṣọ́ra láti máa kọ́ ẹ̀kọ́ láti ṣọ́ra fún ṣúgà jíjẹ. Àkọ́kọ́, àwọn ṣúgà tó jẹ́ refined sugar, ká ṣọ́ra fún. Àwọn organic sugar wà tó pé bí kéèyàn máa lo bíi dates, bíi àwọn bíi igi ìrèké títí èsìn bọ́tà di pé refined one tó jẹ́ pé ṣúgà oní kẹ́míkà yẹn, kéèyàn ṣọ́ra fún. Àbí àwọn ṣúgà tó pé wà nípa eléyìí o, white sugar ní kíní kan, gbogbo nǹkan ò dá fara, ó máa ń ṣàkóbá fara. Ẹ tó bá ti wá bẹ̀rẹ̀ sí ní rí eléyìí, ṣúgà rẹ̀ á bẹ̀rẹ̀ sí ní high. Then yàtọ̀ sí yẹn fún ara rẹ̀, tí yẹn bá bẹ̀rẹ̀ sí pé ẹni tó yẹ pé ó mọ̀ pé àwọn tó bí òun wọ́n ní ìtọ̀ ṣúgà lára, kó ń tọ̀ náà kó máa ṣọ́ra fún tó máa jẹ. Kò ní ìdí pé tí tó bá bẹ̀rẹ̀ sí ṣọ́ra fún àwọn tó nǹkan tó ń jẹ, kò ní ṣe in tó ń jẹ, àwọn tó ń mu, then àwọn ìgbésí ayé ẹ̀ láti jẹ́ pé kí èèyàn máa jẹ oúnjẹ àjẹjù ètí ẹsẹ̀. So gbogbo eléyìí máa ń jẹ́ kí ṣúgà ara kó dínkù ni. So eléyìí jẹ́ ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ àwọn èèyàn wa kan dìmú nípa pé ká ṣọ́ra fún ohun tó máa fa àìsàn sí wa lára. Wọ́n ní prevention is better than cure. Ara ẹ̀ ní ká ṣọ́ àwọn tó bá ti dùn jù. Ẹ̀rí gbogbo àwọn nǹkan tó jẹ́ pé junk food yẹn, chemical food yẹn, púpọ̀ ẹ̀ ṣúgà náà fi ṣe. Àwọn tó fi flour ṣe, flour fúnra rẹ̀ pé flour fúnra lẹ́nu, flour ò dùn lẹ́nu, ṣùgbọ́n ṣúgà náà fi ṣe tó fi jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní dùn. So kí àwọn á lè ṣọ́ra fún, ó wá jẹ́ kí èèyàn ní àlàáfíà. So tí ó bá jẹ́ pé àwọn á ṣọ́ra fún ṣúgà tá à ń sọ yìí, kó má bàa di egbò débi pé kò ní lè máa tètè jiná lára èèyàn.
Àwọn kan wà tí wọ́n bá ṣe àyẹ̀wò ṣúgà ara wọn, nígbà míì yóò lọ òkè, nígbà míì yóò lọlẹ̀ díẹ̀, nígbà míì yóò lọ òkè. Ṣé pé ó ń lọ sókè yẹn, ṣó túmọ̀ sí pé wọ́n ti ní diabetes yẹn, ìtọ̀ ṣúgà nìyẹn ni?
No, ṣe rí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní low sugar tẹ́lẹ̀, ọ̀yẹ̀ àyè ọ̀tọ̀ ní ọ̀rọ̀ àwọn yẹn. Ẹ̀rọ àwọn tó pé ó ní low sugar nídìílé wọn, pancreas ara wọn ń ṣiṣẹ́ ṣe iṣẹ́ ẹ̀ pọ̀ jù, so ó ń release insulin tó pọ̀ sára wọ́n tó fà wọ́n yẹn ni. Tí ṣúgà bá tó wá low jù, wọ́n á lè rí pé òyì bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn. Then nígbà tó yẹ pé tiẹ̀ kò ní ṣúgà rárá, ṣúgà ẹ̀ kò high, àbí ká ní pé ṣúgà tiẹ̀ high, ọ̀tọ̀ tó nìyẹn náà bẹ́ẹ̀.
Àwọn tí ṣúgà wọn high yẹn.
Ọ̀tọ̀ nìyẹn. Bó tá a di pé ṣúgà ó high, ó lọ òkè, ó lọ síkàlẹ̀, ẹni yẹn ṣúgà ẹ̀ ti high rí ni, ó wá lóògùn sí. Gbàtọ́ wá lóògùn sí, kí ni á bẹ̀rẹ̀ sí ní fluctuate débi pé oògùn yẹn, àsìkò tó bá lò á wá sílẹ̀.
Wálẹ̀.
Tó bá ti lo oògùn yẹn mọ́, á tún lọ sókè.
Tàbí tó bá ṣọ́ oúnjẹ jẹ, á wálẹ̀.
Á wálẹ̀.
Á wá sí normal.
Normal, bẹ́ẹ̀ ni. Tó bá di pé kò tó wá ṣe tún kọjá yìí ẹ̀, ó mú nǹkan dúdùn, á tún lọ sókè.
Ṣé irú àwọn yẹn ṣáà lè sọ pé àwọn ti ní diabetes nìyẹn?
Wọ́n ní diabetes ni, wọ́n ń control ẹ̀ ni. So bó ṣe wá ń control ẹ̀ yẹn, kò wá stable. Ṣe mọ̀ pé nǹkan high, ó ń wálẹ̀, ó yẹ kó ní iye tí gbèdéke tó máa wà tó máa dé.
Tí ó máa dé, tí ó máa dúró.
Tó bá ti wà ní iye yẹn, èèyàn lálàáfíà nìyẹn. So ẹ tó wáyé kó tiẹ̀ yẹn bẹ́ẹ̀, ó ń lọ òkè, ó ń lọlẹ̀, kó ṣọ́ra lórí ẹ̀ títí ẹ̀ sì kó ṣọ́ ara, because ẹlòmíì ó lo oògùn ṣúgà yẹn, Ó dẹ̀ lọ́ọ́lẹ̀ jù, ó dẹ̀ ṣe léṣe. Ìyẹn náà jẹ́ pé kéèyàn máa ní bí ṣe pé òun fúnra rẹ̀ ń test ara rẹ̀ tó bá dàsìkò kan, àbí pé ó ní tó máa ń test ní gbogbo ìgbà. Àwọn kan wà tó gbọ́dọ̀ ní àmì àbọ̀ wọn sign tó máa rí lára àwọn pé, "Ah, sign tí mo rí yìí, nǹkan báyìí ti ń ṣe mí." So ó dáa fẹ́yàn kó jẹ́ pé ní gbogbo ìgbà kó máa yẹ ara ẹ̀ wò, kó náà dẹ̀ mọ bára ẹ̀ ń ṣe mí, á rí pé tí n bá sùn báyìí ló ṣe máa ń ṣe mí, tí n bá jẹun báyìí ló ṣe máa ń ṣe mí, tó bá dé pé mo ti ń weak jù, jẹ́ n check ṣúgà mi ṣe àmì tẹ̀sán. So ìtọ̀ ṣúgà, òun ló gbé ara dúró, òun náà ló ń fún wa ní glucose tó kó wá jẹ́ kí ara wà òkè. Gbogbo tó bá pọ̀ padà pọ̀ jù, tó bá pọ̀ jù, òun ló máa ń padà fa pé kí èèyàn ní egbò àbí kí èèyàn má jiná, kí egbò yẹn má jiná. Ẹ wá wo àìsàn kan àti pé ṣúgà máa ń fà tó pé àwọn èèyàn sọ di bàbàrà. Òun náà ni pé ẹlòmíràn ní pé òun forí kó oògùn aláǹtakùn. Èmi ní pé kinní kan rìn lára òun, òun kò fọkàn òun ò rí. Tí ṣúgà bá pọ̀ jù lára, ó máa ń fà á. Tí ẹ bá ní ṣúgà tí ẹ ò bá tọ́jú ẹ̀ dáadáa, ó lè fà á. Ṣàmì tí ẹ sìn, wọ́n ń pè ní formication. Ṣé ní formication yẹn, òun lẹ́lòmíì dáhùn, àwọn ẹlòmíì wọn kàn máa di pé ó dòde lè wá ní pé ọkọ̀ ayé ló ń ṣe ẹ̀, òfojú kó ìwọ aláǹtakùn ní òfin kinní kan. Òun náà ò dẹ̀ rí nǹkan tó kọ́ kàn rí pé ó ń já oúnjẹ, kinní kan ń rìn káàkiri ara òun, kinní kan. Tí ṣúgà bá ti pọ̀ jù lára àbí diabetes pé yóò tọ́jú ẹ̀ dáadáa, ní tó máa ń lead sí nìyẹn. So nípa báyìí, a fẹ́ káwọn èèyàn mọ̀ nípa pé kí tí ó ń ṣèyàn, tí a bá fi lè mọ̀, olúwo ò ní ná àná dànù owó, kò ní ná àná dànù owó. Ẹlòmíràn tó pé akọ̀rí pé nígbà gbogbo òyà akọ̀dé kọ́ òun wá lójú, tó yìí bá kọ́ òun wá lójú yẹn, nǹkan tó máa ṣe ni pé kó test ṣúgà ẹ̀ wò. Tí ṣúgà bá lò, ó lè fà á. Ṣàmì tí ẹ sìn. Ẹlòmíràn tó pé tí ẹ ní pé ní gbogbo ìgbà kò ní lè sùn, ara ẹ̀ á máa gbóná, á máa dẹ́ pé ó níbà, á máa làágùn ní gbogbo ìgbà. Ṣúgà náà máa ń fà á because iṣẹ́ tí ṣúgà ń ṣe lára, ó jẹ́ kí èèyàn stable.
Ó fún yàn lókun.
Lókun. Bọ́tọ́ wá di wá pé wá di pé ṣúgà yẹn wá pé wá pọ̀ jù àbọ̀ wá lò jù, òun tó wàá mọ̀ra pé nǹkan ti ń ṣe òun. Ṣe sìn. Ẹlòmíràn tó pé ó ní òun ní orí fífọ́, orí fífọ́ ló ní ní gbogbo ìgbà, orí á máa fọ́ gan. Bó ṣe ń fọ́ gangan yẹn, kó test ṣúgà ẹ̀ wò because ó jẹ́ nǹkan pàtó tó pé ó máa ń ṣàkóbá fara. Wọ́n á sọ pa staphylococcus pé infection nípa staphylococcus. Ẹ rí pé staphylococcus ó máa ń wà ní ibi imú, ó máa ń wà ní imú everybody ni. So but tí èèyàn máa ní immune system lára, so this is because Yes, imú.
Imú.
Àwọn bá yẹn ń fa dust imú yẹn sìn, dust tá à ń fa sí imú yẹn ó pọ̀ nínú imú wa. Ó wá ní irun, irun àbẹ̀ṣẹ́ rí àwọn irun yẹn, òun ló ń mú àwọn dust yẹn, ló mú mọ́lẹ̀. Ẹ bá wò ó, tí a máa wo inú yàrá ńgbà míì, yàrá kò gbogbo inú orí tébù, dust gbogbo orí ẹ̀, èèyàn wà nù. Ẹ wò pé dust yẹn náà là ń fà sí mú.
Bẹ́ẹ̀ni.
Kí wàá ní báwo ni dust yẹn ṣe ń kúrò lára wa? Dust nǹkan tá a ti lè fà sí mú báyìí, ó lọ sínú lung wa nìyẹn, ó lọ sínú ẹ̀jẹ̀ nìyẹn. Òun lè fi rí ní pé láìpẹ́ yìí ń sìn, wọ́n sọ nípa àwọn tí wọ́n ń ṣe bí ọ̀dà, àwọn tó ń ṣe àwọn companies tó ń ṣe àwọn tó ń lo àwọn chemical tó ń tó pé ó ní bíi copper tó ní aluminium tó ẹ̀. So àwọn nǹkan yẹn tó ń melt yẹn, àwọn kan ń fà sí mú, òun ló padà di àìsàn tá à ń pè ní cancer lára. Ṣé mi ti ṣe? So púpọ̀ tá a fà sí mú yẹn, àwọn kan àti pé Ọlọ́run bá wa ṣe, irun tó wà nínú imú alọ́ tó bá mú dání yẹn, ó lẹ̀ mọ́ bẹ́ẹ̀. So ẹlòmíràn àti pé wọ́n kò fọwọ́ ro ń bá, wọ́n kò fọwọ́ ro ń bá, ṣé wọ́n fọwọ́ ro ń bá yẹn, tí ọwọ́ ẹ̀ tó padà fi kan oúnjẹ tó bá kó sí nǹkan tẹ́ imú ẹ̀ ti bá ó ti bá bú dání, ó ti padà gbé fún ẹ̀, ó ti padà gbé lọ sínú ní imú nìyẹn. So lẹ́fí lè máa ẹlòmíràn ní kó wọ́n á ní Staphylococcus aureus, tó pé ní gbogbo ìgbà a kàn ní pé àwọn ara wọn change. Àwọn sign tí a máa ní tó bá ní staphylococcus náà ni pé ẹlòmíì kò lè máa rò kó máa gbẹ, wọ́n máa rò bí ó ní HIV tí ó lè ṣe HIV.
Èwo náà ń pè ní staphylococcus?
Staphylococcus ẹ̀ náà ni àìsàn àtọ̀sí ẹ̀gbẹ. Àtọ̀sí ẹ̀gbẹ ni. Ṣé wọn àtọ̀sí kan àti pé èèyàn máa tọ̀ oyún, á máa tọ̀ ẹ̀jẹ̀, but àwọn àtọ̀sí kan tó yẹ pé infection yẹn wọnú ara ni. Nígbà mi tó wá wọnú egungun lẹ́yìn ẹni àkọ́yìn pé èyí kà ń dùn ní gbogbo ìgbà, wọ́n bá massage ẹ̀, wọ́n ní pé wọ́n lọ wò wọ́n rí ọ̀kan bẹ̀, because ọ̀kan tó máa kọ́ máa wò ní pé wọ́n á ṣe x-ray, wọ́n á máa wò pé ṣé egungun yẹn kán ni àbí egungun yẹn ó sán àbó yẹ̀. But later wọ́n padà wọ ẹ jẹ́ ká tẹ̀ wo bóyá infection ti wọnú egungun yẹn. Ṣé àmì tí ń sìn? So staphylococcus máa ń ṣe bẹ́ẹ̀.
Àtọ̀sí lè fa kí ọ̀pá ẹ̀yìn máa dùn yàn.
Ẹ̀hẹ́n. TB of the bone náà lè fà, ìyẹn tuberculosis tó máa ń wọnú egungun yẹn náà lè fà. So tí ẹ̀ má ti wá ń rí bẹ́ẹ̀ yẹn, ìmọ́tótó làkọ́kọ́ tí yẹn lè fi ṣọ́ra fún. But tó bá ti wá ń ṣèyàn, Kó ń gbìyànjú ewé àtegbò àfi ń tọ́jú ẹ̀, tó yẹ pé ó máa jẹ́ kéèyàn ó wà òkè, á jẹ́ kéèyàn ó wà òkè. Sẹ́rí ẹlòmíì wà tó yẹ pé á kàn rí pé òun wò ń gbẹ. Ẹlòmíì á rí pé ní gbogbo ìgbà kíní kan rìn káàkiri ara wọn. Ẹlòmíì lè wò pé òun fẹ́ pọ̀ kíní kan jáde ẹnu bẹ́ẹ̀ pé èébì ń gbé, á ní ká àwọn àyà ni ó fẹ́ pọ̀ pọ̀, kò rí nǹkan yẹn pọ̀. Ṣáà mi ti ń sìn ìtú wa lọ ṣe test dáadáa, infection ló máa ń fà á. Ṣáà mi ti ń sìn ẹlòmíì dẹ̀ tó wà tó yẹ pé títí ní gbogbo ìgbà àti sùn, ara á máa gbóná bí ilé búrẹ́dì ni, ara á máa gbóná yìí tí àwọn táwọn kan wá lọ pé òtútù mú yìí tí àwọn mú òun àtọ̀ sí ẹ̀gbẹ́ ni, infection ni. So ó máa ń fà fáwọn èèyàn. Pé tó bá ní diabetes, ibi tó gbé sopọ̀ mọ́ra wọn ni pé tó bá ní diabetes, tí ẹ máa ń wà pronounce, tí ẹ máa ń hàn ju ti ẹni tó yẹ pé ó kàn èdè ni lọ ni. So nípa báyìí, ẹni tó bá ní diabetes, ó wà delicate gan. Tó bá ní sugar tó bá high, ó wà delicate gan. Ó ní láti máa ṣọ́ra, láti máa wà ní ìmọ́tótó ní gbogbo ìgbà. Ó láti máa ṣọ́ra láti máa expose ara rẹ̀ sí nǹkan tó máa fa àárẹ̀ fún, bí infection tá à ń sọ yẹn. Ó láti máa ṣọ́ra nǹkan tó máa jẹ, so that kó má di pé a lọ di problem. Ẹlẹ́mìí ó ní infection, ó ní gbòye kéré, kò tọ́jú ẹ̀, wọ́n kàn ní pé ẹgbẹ́ tí ó ti dẹ́sẹ̀, wọ́n máa gé ẹsẹ̀ yẹn ni, nítorí pé ó ní ìtọ̀ ṣúgà yẹn ni. Gbogbo táwa ń sọ yìí, a máa padà ṣàlàyé bí ewé àti egbò ṣe ń tọ́jú ẹ̀. Then nípa infection tá à ń sọ yẹn náà, àwọn kan àti pé ẹlòmíì wà tó yẹ pé tó bá súnmọ́ obìnrin míì, á kàn ní pé tó máa fẹ́ tọ̀, nǹkan ọmọkùnrin máa ń tà òun. Stage tó wá kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn. Tó bẹ̀rẹ̀ sí ní ta.
Nígbà tó bá súnmọ́ obìnrin tán, àbí?
Tó bá ti súnmọ́ obìnrin bí ijọ́ kẹta, ijọ́ kẹrin, á kàn ní pé tó máa tọ̀, ìtọ̀ máa ń tà òun. Ó ń ṣe ọkùnrin, ó ń ṣe obìnrin. Ọkùnrin míì wà tó yẹ pé nígbà tó yẹ sí tọ̀ yẹn, ó bá ń force ara ẹ̀ tọ̀, bá ní kó ń force ara ẹ̀ tọ̀, á kàn ní pé ẹ̀jẹ̀ ń jáde pẹ̀lú ìtọ̀ yẹn ni. Kí ó ti yé sìn, ẹ̀jẹ̀ á máa jáde pẹ̀lú ìtọ̀ tó ń tọ̀. So tó wá padà kó ń bẹ̀, á kàn rí pé wórópọ̀n bẹ̀rẹ̀ sí ní wú, nǹkan ọmọkùnrin bẹ̀rẹ̀ sí ní wú. Eléyìí òun là ń pè ní àtọ̀sí. Àtọ̀sí ẹlẹ́jẹ̀ nìyẹn. Àtọ̀sí alájá òun náà ní kékeré máa tọ̀ ṣeréṣeré. Àtọ̀sí alájá yẹn pé a máa tọ̀ ṣeréṣeré, tó pé ìtọ̀ yẹn á rí pé kò jáde tán. Tó wá ti tọ̀, ìtọ̀ yẹn máa ṣẹ́kù. Bóyá ń ṣọkùnrin náà ló ń ṣe obìnrin. Gbogbo eléyìí, àfi kí a ṣọ́ra fún láti mọ ìwúlò àlàáfíà. Ẹni tí nǹkan ò bá ṣe ní mọ̀ pé àlàáfíà ó ṣe kókó. Nítorí bóbìnrin sùn, kó mú ìyànjú kó lo rọ́bà ìdáàbòbò. Ara abstinence téèyàn lè máa ṣe nìyẹn tí ò fi ní lọ kọlu kìíní. Abstinence pé kó tẹ̀ bí tiẹ̀ súnmọ́ obìnrin tí ò ń ṣe ìyàwó tèmi, kó ṣọ́ra fún àbí kó protect ara rẹ̀. Ọ̀nà méjì nìyẹn. Tẹ́kì náà ni pé kéèyàn fún ara ẹ̀ máa wú ara ẹ̀ wò, kó máa wo ẹ̀ wò. Àwọn ewé àti egbò kan wà tó yẹ pé tí a bẹ̀rẹ̀ sí ní lò ó máa ń prevent pé kí àìsàn ó dúró lára èèyàn. Ó dàbí pé kéèyàn pọn mílẹ̀ du òǹgbẹ. Ṣàmì tẹ̀sìn ẹlòmíì dàgbà tó pé ó máa ń ṣe pé ẹlòmíì akọ̀rí pé níbi nǹkan ọmọkùnrin, eéwo wá wà ń bẹ káàkiri, eéwo yẹn á wá lójú. Wọ́n ti wá ní eéwo yẹn tó bá ní ojú káàkiri, tó bá padà yá, tí ó bá ṣọ́ra, ìtọ̀ lè máa padà gbàbẹ̀ jáde. Ẹlòmíì á ní herpes tó yẹ pé níbi tí egbò ẹ̀ báyìí, gbogbo ẹ̀ lè máa rí bí àwọn funfun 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 tó yẹ egbò ń bẹ̀. Ẹlòmíì tó wá wọ ẹlòmíì lára tán níbi nǹkan ọmọkùnrin, gbogbo ẹ̀ pátá máa jẹ́ ojú egbò. Bó ṣe wá ń ṣe ọkùnrin yẹn, abo á wá dàbí egbò, á dàbí èélá, á wá pọ́n, tó pé òun fúnra ẹ̀ á máa tọ́jú egbò bẹ̀ ni. Ó ń ṣe obìnrin bẹ́ẹ̀. So nípa báyìí, à ń láti ṣọ́ra fún bá a ṣe ń hùwà, bí a ṣe ń ṣe, bá a ṣe ń jẹun, ká máa mẹ́jọ pé ewé àti egbò òun ló dáa jù fún wa láti máa lò, tó kó máa ń prevent àwọn àìsàn yìí. Nǹkan tí ewé àti egbò máa ń ṣe lára ni pé ó máa boost immune system ara èèyàn ni. Gbogbo ẹ wò bọ́lá ṣe dá ewé tó fún wa ní ewé àti egbò yìí, ní tó ṣe òjú wípé tí a bá bẹ̀rẹ̀ sí lọ lára, àwọn nǹkan mi tó bá ṣe ẹlòmíì tó máa gbé ṣubú, èyí tó bá ti ní defense lára kò ní ṣe, nítorí pé ó ti boost immune system ẹ̀. So nípa àwọn infection nìyẹn. Then èyí tí a máa sọ nípa ẹ̀ náà ni pé àwọn egbò tí a máa ń wà lára lábẹ́ àwọn igi tó lágbára, ká jẹ́ pé èèyàn máa bẹ̀rẹ̀ sí ní máa lò, tó bá ń lò á lè máa prevent àwọn àìsàn yìí. Ẹ wo tí mo mú wá sí ìbàyìí lónìí sìn, ẹ̀rí gbogbo eré tírítírí. Ó dàbí wọ́n ń pè ní egbò mádùnmáro.
Má dùn má rò.
Ẹ̀ wọ́n ń pè ní mádùnmáro, that is pé kò dùn kò dẹ̀ korò, kò dùn kò dẹ̀ korò, kò dẹ̀ kan. Òun náà ni egbò yìí. Fún èèyàn bá ní infection ní ara, kéèyàn gbìyànjú kó lọ wá egbò yìí, kán bá sè é, kó wá máa mú. Àbí èèyàn fẹ́ prevent pé kó má ní àìsàn ní ara, òun nìkan náà ni.
Kankan sí.
Kọ́kàn sè é, ó lè sè é pẹ̀lú omi dùn.
Wọ́n á kan sí wẹ́wẹ́.
Àwa dà sínú pot, á sè é, á máa mú, kòkòrò rárá. Ní tó ń ṣe lára náà ni pé ó máa ń prevent àwọn àìsàn kéékèèké tó yẹ pé ó máa padà di ńlá lọ́jọ́ iwájú. Ṣé rí àwọn àìsàn míì tó máa ń ṣèyàn, ẹlòmíì kéékèèké ló ti gbé bẹ̀rẹ̀ bọ́n ní pé kò ká kún àbí kò mọ̀ ń pa ẹ̀ àbí kò gbálà yẹn pé ẹ̀ kò nǹkan kékeré ni.
ò fura.
So Egbò yìí dá púpọ̀ jù fún un. Ẹlòmíràn tó pé ó ní àìsàn ibà, ibà pọ́njú pọ́ntọ̀, tó yẹ pé ó máa ń sábà ṣe wọ́n nídìílé wọn, bí àwọn ọmọ tó yẹ pé wọ́n jẹ́ yellow fever, yes, bí àwọn ọmọ tó yẹ pé wọ́n jẹ́ bí àwọn ọmọ sickle cell kìíní yẹn, ẹ rí i pé immune system wọn náà ni ó kéré. Anytime náà lè sọ pé wọ́n ní attack àbí nǹkan báyẹn. So irú nǹkan báyẹn, a máa ń prescribe fún wọn pé kán gbìyànjú kán wá egbò mádùnmárò pẹ̀lú ewé ọgbọ́. Ewé ọgbọ́ yẹn, kán sè kó pọ̀ dáadáa, kán bẹ̀rẹ̀ sí ní máa lò ó, kán máa mú dáadáa. Tó bá mú, kò ní jẹ́ kí ó máa ní problem gbogbo ìgbà. Tó yẹ sìn, kò ní jẹ́ kó máa ní problem gbogbo ìgbà, ó máa jẹ́ kí ó ní àlàáfíà, á dẹ̀ strong, because immune system ló máa boost. Ṣé ọmọ ti sìn, immune system ló máa boost. Bẹ́ẹ̀ náà obìnrin míì, tóbìnrin bá lóyún, egbò ẹ̀kọ́ tó mú dání yìí, tóbìnrin bá ní oyún, tó wà wí pé ó fẹ́ kọ́ ọmọ tóun bí yẹn, tóun fẹ́ bí yẹn, kó máa ní agbára dáadáa. Èrí àwọn bàbá wa ní pé ọmọ yẹn ṣe ló gbó, ó gbó, kò ní àárẹ̀ kankan rárá. Tó wá lè ṣe ilé ìkó ọbẹ̀ sí máa mú ní ọgbà yẹn, olóyún, ó dáa pọ̀ jù fún. Egbò mádùnmárò ni tó jẹ́ pé àwọn ohun tí a ti ṣe tí ó dẹ̀ ní guarantee ni, because ṣe ẹ̀rí pé tá a bá sọ àwọn nǹkan fún àwọn èèyàn ń tá a sọjá yẹn ní tí ó authority ni kìtì ẹ̀ ṣe nípa ẹ̀.
Tẹ́ ti dánwò tó ti ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni. Tó ti ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni. Ẹ wá wo ewé tí mo mú dání, òun náà pè ní King of Bitters. King of Bitters lè ṣe ní King of Bitters yìí, ó ní ewé wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Eléyìí dà pé àwọn eléyìí ti ń gbẹ ni. Ẹ̀rí, ó ní ewé wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ṣe rí bí ó ṣe wà yìí, ó korò púpọ̀, ṣùgbọ́n ó dáa fún ẹ tó bá ní ìtọ̀ ṣúgà. Ó dáa fún ẹ tó bá ní ìtọ̀ ṣúgà. Àwọn ẹ̀kọ́ wà tó yẹ pé wọ́n sọ nípa àwọn ewé mi tó korò, tó korò, tó korò. Àwọn ewé mi wà tó pé ó korò, tó yẹ pé ìyẹn tó pé korò yẹn ò ní pé kó ṣiṣẹ́ fún
ìtọ̀ ṣúgà o.
Ẹ̀sẹ̀ but eléyìí, tested and confirmed ni. Ìyẹn ewé tí amúdáwẹ̀, tested and confirmed ni fún ẹni tó bá yẹ pé Wọ́n ń pè ní King of Bitters.
King of Bitters.
King of Bitters náà ń pè ewé yẹn. Àwọn kan ń pè ní ewé ìjogbo, but ewé ìjogbo yẹn tó yàtọ̀ sílẹ̀, òun ní ewé tó tóbi ju eléyìí lọ, but eléyìí wẹ́rẹ́wẹ́rẹ́ ni, tó jẹ́ pé ó lè tó wá káàkiri, kò lè ṣòro gbìn. Tí a ti mú ilẹ̀ báyìí, kò ń pẹ́ wù.
Ṣé tí èso ẹ̀ bá kanlẹ̀?
Bó ṣe wà yìí, tó ewé yìí láti tó ti kanlẹ̀ báyìí, ó máa wù.
Ìyẹn igi ẹ̀ yìí gan lásán.
Ó máa wù. So ó jẹ́ ewé tó yẹ pé kò ń tètè, kò ń pẹ́ wù. So kéèyàn gbìyànjú kó máa ní eléyìí láti máa fi prevent. Ṣé rí n tí à ń pè ní ìtọ̀ ṣúgà, òun ṣe àìsàn tó dáa rárá rárá, because iṣẹ́ tó ń ṣe lára pọ̀. Tí ṣúgà bá pọ̀ lára, ó lè affect ẹ̀ kéèyàn ní kidney problem. Tí ṣúgà bá pọ̀ jù lára, ó lè fà á kéèyàn ò ní liver problem. Gbogbo tá a sẹ àwọn organs àyẹ̀ ń dárúkọ yìí, àwọn ló gbé ara dúró. Tẹ́ bá rí èèyàn tójú ẹ̀ bá gún régé, liver ẹ̀ ń sẹ́ ìtọ̀ ara ẹ̀ kúrò dáadáa ni. Tẹ́ bá rí èèyàn tó bá gún régé, kidney, yes, kidney ẹ̀ ń sẹ́ ìtọ̀ kúrò ni. Tẹ́ pé èèyàn dúró gún régé, tá a rí pé wà òkè dáadáa, liver ẹ̀ ó ń mú poison tó wà nínú oúnjẹ, ó ń bá yọ kúrò ni. So ojú ẹ̀ á dán, ara ẹ̀ á máa dán. So nípa báyìí, ká gbìyànjú ká tọ́jú àwọn organs ara wa, especially àwọn vital organs bíi heart àti brain wa náà. Ṣe rí tí ẹ bá lè ní eléyìí lọ́wọ́, King of Bitters yìí, tó bá sè fúnra rẹ̀, àbí àwọn náà máa ń bá wọn ṣe, a máa ń sọ di powder, a lè máa ń ṣe dé pé èèyàn lè ṣe bóyá wà nísìn, kó máa sè, kó máa mú. Gbogbo tó bá jẹ́ organs ara, ó máa ní àlàáfíà, ìyá wà òkè, most especially nípa ọ̀rọ̀ ìtọ̀ ṣúgà ara tí kò ń ṣe àìsàn dá, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Ó jẹ́ méjì báyẹn. Then ẹlẹ́ẹ̀kẹta tí a mú wá, ẹ wo èyí, wọ́n ní ọba egbò, òun náà ń pè lè. Wọ́n ní egbò kígbò kan kì í rùn kó borí ìfọn. Egbò ìfọn lélẹ̀. Egbò ìfọn yìí, ẹ rí i pé tí a bá rẹ́ sínú omi, tá a bá dé pa, tó bá fi dé ọjọ́ kẹta, á máa rùn, á dàbí ìgbẹ́. Òórùn tó máa mú wá nìyẹn. Òórùn tí egbò ìfọn máa mú wá nìyẹn. Òun ní egbò tó ó rùn. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, fún gbogbo nǹkan tó bá jẹ́ infection, ó ní infection ni o, ara yúnyún ni o, ó ń tọ ẹ̀jẹ̀ ni o, ó ń tọ oyún ni o, àbí wá dé pé nǹkan tó ń ṣe ni pé wọ́n ní pé ẹlòmíràn àti pé láti inú ẹ̀, òórùn á máa jáde sí lẹ́nu. Àìsàn tó common ni. Àìsàn yẹn dẹ̀ máa ń ṣe àwọn tó bá ní diabetes. Ṣe sìn púpọ̀, ẹ lọ wò ó, tẹ́lẹ̀ wá pé ah, ok o, inú ẹnu máa ń rùn, kò ní pé yín ẹ̀ ni ó dùn o. Pé ọ̀tọ̀ tó ní pé ọ̀nà mẹ́ta ni kíní yẹn pín sí. Ọ̀nà àkọ́kọ́ ni pé kí ẹnu máa rùn láti inú. Then ọ̀nà kejì náà ni pé kó máa rùn ní pé ọ̀ní eyín tó ní hò. Then ọ̀nà kẹta ni sinuses, tí àwọn tó yẹ pé wọ́n ní imú máa ń dí kẹ̀lẹ̀bẹ̀. Yes, kẹ̀lẹ̀bẹ̀ náà ń pè àbí?
Bẹ́ẹ̀ni.
Ó máa dí imú wọn kan ráyè tú jáde.
So kẹ̀lẹ̀bẹ̀ máa wá há sí àwọn horo tó jẹ́ àwọn nostrils yẹn níbi imú yẹn. Tó bá ti há síbẹ̀, á wá pẹ́ ńbẹ̀. Tó bá pẹ́ síbẹ̀, á máa bàjẹ́, á máa jáde láti mú wọn bí omi, á máa jáde bí fluid. Ṣe tí wọ́n ti wá rí ẹ̀kọ́ ni pé láti mú wọn, ó máa ń rùn. Ṣé mi ti sìn? So ọ̀nà mẹ́ta dẹ̀ǹdẹ̀ à ń tó afárajọ náà ní ẹnu, tó yẹ pé níbi àwọn pàlàpàlà ẹnu, oúnjẹ máa há sí ẹlòmíì bẹ́ẹ̀, oúnjẹ yẹn ò ní kú ńbẹ̀, oúnjẹ á bàjẹ́ síbẹ̀. So eléyìí ó lè fa ẹnu rírùn. So kí wàá ní nǹkan tá a fi ń tọ́jú ẹ̀? Wọ́n ní egbòkégbò kò ní rùn kó kọjá egbò ìfọ̀n. Ṣé egbò ìfọ̀n yìí, ó ní bí a ṣe máa ń ṣe. Tí èèyàn bá sè é àbí kéèyàn rẹ́ sínú ike kó dé pa, tó bá fi tó bí ọjọ́ kẹta, á bẹ̀rẹ̀ sí ní rùn. Bó ṣe ń rùn yẹn, kéèyàn bẹ̀rẹ̀ sí ní máa mú. Ṣé àmì ṣe sìn? Gbogbo tó yẹ pé inú rírùn àbí infection ara á kú ńbẹ̀. Dẹ̀yìn tá a bá ṣe fún sinuses yẹn, a máa ń lò fún sinuses náà. A máa mú òun, a máa lọ̀, ó máa rí búlúbú níta, a máa mix pẹ̀lú tábà, a máa fi díẹ̀ díẹ̀ fi tiẹ̀ ṣe, á sin gbogbo ẹni tó wà nínú kọ̀làpálá inú ẹ̀, á sin kúrò. Yẹn náà ni egbò ìfọ̀n nìyẹn. Ẹ tẹ́ bá gbé sínú omi.
Kò wá rùn báyìí.
Ẹ
Ó dìgbò bá tó wọnú omi
Ẹ jẹ́ kó wọnú omi. Tó bá wọnú omi, ẹ gbóòórùn ẹ̀. Nígbà tó bá bóyá bá fún yín lẹ́kọ̀ọ́, tó bá gbé sínú omi, tẹ́ bá dé sínú ilé ìjọ́ kẹta, tẹ́ bá máa ṣe níjọ́ kẹta ní yàrá, ẹ rí pé gbóòórùn yàrá yín, ẹ máa gbóòórùn ẹ̀ gidi gan.
Bó ṣe wá rùn tó yẹn, àwọn tí wọ́n bá níṣòro ẹnu rírùn, tí wọ́n bá lò ó, tí wọ́n bá rẹ́ sómi, tí wọ́n bá mú, Wọ́n á lálàáfíà.
Ó dáa Á pa òru ẹ̀. Bẹ́ẹ̀ ni, á pa òru ẹ̀.
Àwọn tí wọ́n ní àìsàn ìbálòpọ̀.
infection lára, Bẹ́ẹ̀ ni, egbò ìfọ̀n yìí dáa púpọ̀ jù fún ṣèṣe. So ẹ rí pé àwọn ẹ̀kọ́ wa, àwọn èèyàn tí wọ́n ti, àwọn tó yẹ pé wọ́n ń follow wa, wọ́n kọ́ papọ̀, wọ́n ti ń padà gbé jáde pé ah, ilé àṣẹ bẹ́ẹ̀ lórí ilé àṣẹ bẹ́ẹ̀. Tá a bá sọ pé nǹkan báyìí ní nǹkan, kí ẹ̀ ó gbìyànjú ẹ̀ wò. Àríṣẹ́ rí ewé àti egbò tí à ń sọ yìí, Ọlọ́run bá jogún ẹ̀ fún wa. Òun ní ọ̀nà tó pé a lè fi manage ara wa. Kí nǹkan tó ṣèyàn, tí ẹ máa gbìyànjú tó bá pomílẹ̀ dòǹgbẹ, á wà òkè. Tí nǹkan bá ṣe ọ̀tàn, tí ẹ máa lòun fẹ́ tọ́jú ẹ̀, tó bá lo ewé àti egbò pẹ̀lú ẹ̀. Ẹ má yẹ kí àìsàn ó gbé wa ṣubú kí a tó dìde. Ìwọ tí o bá rí pé ní gbogbo ìgbà nǹkan inú nǹkan ọmọkùnrin ó máa ń yún ẹ, because nǹkan infection tá à ń sọ yìí, tí ó bá bẹ̀rẹ̀ sí ṣèyàn, ó lè fà kí ẹ má lè ṣe dáadáa lọ́dọ̀ ìyàwó. Ẹ̀ẹ́dùnmí nítorí pé òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ wà, ó jọ ní infection lára, àti ṣáájú ọmọ àti bímọ, ó di wàhálà fún wọn. Ewé àti egbò tó wá já ní oríṣiríṣi yìí, kò sí tó ṣojú pé ó máa ń mú wa kí a ní àlàáfíà lọ.
N tó jábọ́ ní ìsín rè.
Bẹ́ẹ̀ ni, èso àgbálùmọ̀ ni.
Àgbálùmọ̀. Ṣó náà níṣẹ́ tiẹ̀ báyìí?
Ah, ẹ wọ́n ti sọ dáadáa, àti sọ ń pa ẹ̀ dáadáa rí. Iṣẹ́ tó ń ṣe ó pọ̀. Àpò tó dàbí seed inú ẹ̀ yẹn, iṣẹ́ tá a fi ń ṣe tó yẹ pé tí ara ṣe ṣe náà ni pé tí ẹ bá mú station yẹn, tó bá mú rọ́bà nú ẹ̀, kí ni wọ́n dàbí rọ́bà nú ẹ̀, tó bá lọ rọ́bà yẹn dáadáa, tó bá lọ pẹ̀lú òrí, àwọn tó bá ní àìsàn rọpárọsẹ̀ medicine tó bá ní àìsàn rọpárọsẹ̀, tó bá ti bá mú ẹsẹ̀ tó ti mọ dáadáa, tó kó máa fi mọ́, kó máa fi wọ́ ẹsẹ̀ yẹn.
N tẹ́ ń sọ ni pé eléyìí báyìí.
Eléyìí tó wà nínú ẹ̀ yìí, ètò wà nínú ẹ̀ yìí, ó tún wá ní kíní kan wọ́n á
Wọ́n á pa eléyìí nù, wọ́n á pa eléyìí, wọ́n á wá yọ èso inú ẹ̀ yẹn.
tó máa yọ kí ẹ lọ Kí ẹ lọ kó lọ pẹ̀lú òrí kan tó máa ṣàjẹ́ tó bá ní tọwọ́ ẹ̀ bá gan, ó ní stroke ní ọwọ́ ẹ̀ tó bá fẹ́ gan, ó máa jí padà. Ṣẹ́ni ẹni tí yàtọ̀ sóògbé yà wà yìí, citrus acid tó wà nínú ẹ̀, that is like citric acid yẹn tó wà nínú ẹ̀, ó pọ̀, vitamin C ẹ̀ pọ̀ tètè ẹsẹ̀ tí ẹ bá tí ẹ rí pé ó máa ń kan lẹ́nu gan. Ó fẹ́ kan ju àwọn ẹ̀wọ̀n èso míì lọ, débi pé tí ẹ bá mú, wọ́n á mú kó mu nǹkan sínú. Ṣé rí vitamin C tó wà nínú ẹ̀ yẹn, tí ẹ bá ní bí ọmọ kékeré ń ṣe kàtá ni o, ọmọ kékeré àbágbàlagbà ló ní kàtá ni o, tí a lè gbìyànjú kó mú àgbàlùmọ̀ tó bá kan dáadáa, wọ́n tọ̀ á stop kàtá yẹn, á stop. Jọ̀tẹ̀ sí tí a bá wo àwọn oògùn táwọn òyìnbó ṣe tó ìkọ́wà tó bá ń dàbí èso báyìí, àfi dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́, nǹkan tó fi ṣe lélẹ̀ ẹ̀rí ó márùn-ún. So tí èèyàn máa jẹ́ pé èèyàn fúnra rẹ̀ wá jẹ́ pé because vitamin C ó ń ṣiṣẹ́ fún egungun, fún tí ọmọ kékeré bá jẹ́ pé ọmọ kékeré wá rí pé ọmọ kékeré yẹn kò dúró dáadáa, ẹsẹ̀ ò dúró àbí ọrùn ẹ̀ ò dúró, a máa ń lò fún ìyẹn èso àgbálùmọ̀ yìí. A máa mú èso àgbálùmọ̀ tó pọ̀, a máa fún ọmọ yẹn mu. Ẹni jẹ́ kó mu because ó kan fún inú ọmọ kékeré, wọ́n máa mú torí pé ó ní vitamin C tó lágbára ṣàmì. So èyí tó jẹ́ kí ẹ̀bùn tó wà lára ẹ̀ pọ̀ jù ni pé àwọn tí ó ń ṣe àwọn oògùn vitamin C ẹ̀ pé ó ní level. Wọ́n ṣe 1,000 gram, wọ́n sọ̀rọ̀ tó pé ó strong gan mo tó fi ń ṣe lélẹ̀. So tí wàá lè gbìyànjú, tó bá lè máa mú, ó máa ń jẹ́ kí immune system ara ẹ̀ kó wà òkè. Àwọn tó ní HIV yẹn, mo tó wà pọ̀ ni pé body defence wọn ní virus ẹ̀ máa ń pa. So White blood cell, ẹ̀ ṣe gan.
White blood cell.
So tí ó bá lè gbìyànjú láti máa mu Vitamin C tó wà nù àgbálùmọ̀ dáadáa, tó bá bẹ̀rẹ̀ sí wa mú, ó máa build the defence fún. So Ọlọ́run ó ṣe nǹkan tó pọ̀ fún wa. Ó ṣe ìmọ̀ ló yẹ ká ní. Tá a bá ti ní ìmọ̀, àmọ́ ibi tá à ń lọ nípa ọ̀rọ̀ ewé àti egbò. Then another one tó wá ṣe ni pé epo ẹ̀ gan, àwọn àgbàlagbà máa ń ṣàgbé, a fi ń ṣe àgúnmu.
Epo ẹ̀yìn ẹ̀ yìí.
Epo ẹ̀ yìí, a máa ṣàgbẹ́. Wọ́n bá ti ṣàjọ, wọ́n máa wá ṣàgbẹ́, wọ́n á fi ṣe àgúnmu títí ẹsẹ̀.
Àwa dà báyìí.
Ẹ̀hẹ̀, wọ́n á sa gbogbo ẹ̀gbẹ́, wọ́n á lọ bẹ́ẹ̀, ojú àríwá gan nìyẹn. Tó bá lọ tán, a wá fi ṣàgúnmu, ó máa brown, á dàbí dark brown títí ẹsẹ̀. Tẹ́gbẹ́ ìwà ní dark brown yẹn, àgbàlagbà tó bá dọwọ́ ìrọ̀lẹ́, wọ́n máa fi ń mu àgúnmu. Tó bá ti fi mu àgúnmu, tí ó ń ṣe lára náà ni pé wọ́n ní ó máa ń jẹ́ kí àgbàdo wà.
Àgbàdo ewé tó ní bó ṣe wà yìí.
Á dàbí ìwé kífà náà ni pé àwa wò ni pé àwọn ò study débẹ̀, àwọn kan pé vitamin C tó wà nínú ẹ̀yẹn náà òun ló sì ń ṣiṣẹ́ ta ni kò ṣe yẹn. So nípa báyìí, ewé àti egbò, Ọlọ́run jogún ẹ̀ fún wa.
Tó túmọ̀ sí pé bí èèyàn bá mu àgbálùmọ̀ yìí, téèyàn bá ṣan dáadáa, téèyàn mú, èèyàn lè tún jẹ èpo ẹ̀.
Yes, èèyàn lè jẹ èpo ẹ̀. Kéèyàn mú, kéèyàn jẹ èpo ẹ̀, ó dáa, because èpo ẹ̀ yàtọ̀ sí pé àtẹ̀fíṣà gbọ́ fibre lòun náà. Inú wa yìí dẹ̀ nídìí ẹ̀wọ̀n fibre stuff yẹn pé ó máa ń jẹ́ kí èèyàn lè ease ó máa ease digestion títí ẹ̀sìn, torí pé oúnjẹ á lè ráyè máa lọ dáadáa. Ẹ̀rẹ́ lómi á ní pé, ah, láti bí ọ̀sẹ̀ 2 mi ò yàgbẹ́, ó dẹ̀ fi ń ṣayọ̀yọ̀, aburú dẹ̀ ni, nítorí pé ìgbẹ́ tí yóò yà yẹn á máa padà reabsorb sínú ara ẹ̀, á máa tó absorb sínú ara ẹ̀, á máa gbà fún ẹ̀ wọlé, á máa cause àìsàn. Wọn lè máa fi rí pé nígbà míì kòkòrò kan déédéé bò òun lára, ẹlòmíì á ní kòkòrò bá ẹlòmíì ara yúnyún, ẹlòmíì á kàn máa wúkọ́ ṣá ṣàmìdẹ́sẹ̀. So àwọn vitamin C, àwọn èso natural one, ó níṣẹ́ tó ń ṣe pọ̀ jù lára. So pẹ̀lú gbọ́dọ̀ lọ́ba ò ní ṣe àárẹ̀ tí ó gbógun. Ẹni tó bá ní pé òun rí àárẹ̀ ara bíi pé ó ń tọ ẹ̀jẹ̀ ni, ó ń tọ ọyún ni, gbogbo àwọn tá a lò yìí tí ò bá yé, kó pe nọ́mbà wa lórí 08028121088, 08028121088 tàbí 07031002744, 07031002744. Iléeṣẹ́ Holy Peace Herbal Research Center wọlé já sí yẹn nípa ewé àti egbò ìtọ́jú ara. Obìnrin míì wà tó yẹ pé inú á máa kán. Obìnrin míì wà, á ló ní cyst ni. Ẹlòmíì wà, wọ́n á ní pé nǹkan tó ṣe òun ni pé fibroid ni. Ẹlòmíì wà ní pé inú rúnrun ló máa ń rùn ní gbogbo ìgbà. Obìnrin míì á kàn máa ṣe nǹkan oṣù ṣáá tí ò fi ní dúró. Ìwọ tó bá ti ń rí eléyìí, ẹ lè pe nọ́mbà wa ká fúnra ní ìmọ̀ràn àti àlàyé nípa ọ̀nà àbáyọ nípa ewé àti egbò. Bó dẹ̀ bọ́ ó rí pé òun tọ ẹ̀jẹ̀, àbó òun tọ ọyún, àbó rí pé nǹkan ọmọkùnrin òun ṣiṣẹ́ bóyá kó ṣe, àbí ẹlòmíì àti nǹkan ọmọkùnrin akọ̀yẹ́dẹ́ lélẹ̀ ni. Because àti rí àwọn tó pé wọ́n gbọ́ alẹ́ alẹ́ aláìpẹ́ ẹ̀sìn, nǹkan ọmọkùnrin kan èdè lélẹ̀ ni.
Ó dédé ń le.
Ó lé kalẹ̀, kò rọ̀.
Kò rọ̀.
Tó ti yé sè.
Bóyá ó lo oògùn àbí.
Ẹ̀hẹ̀, èmi sọ pé òun lo oògùn, but èmi ò lo oògùn. Ṣé àmì ti yé sè? Because àwọn nǹkan kan wà ní ara wa yìí ńgbà míì tí ẹ máa ní àárẹ̀ yẹn, nǹkan kan á kàn ṣiṣẹ́ ṣe. Ó lè pé ẹlòmíràn àti pé, ah, ẹ wo, oorun òkè ń kùn mí, ó lè máa sùn bí 20 ọjọ́ ogúnjọ́, àwọn system alẹ́ kan dédé daṣẹ́lẹ̀. Ṣé àmì ti yé sè? So ẹ̀yin tẹ́ bá ríro eléyìí, ewé àti egbò kájú ẹ o, ká fún wa ní ìmọ̀ àti àlàyé nípa ọ̀nà àbáyọ nípa ewé àti egbò. Dẹ̀ mo máa ń sọ náà nípa pé ẹni tó bá fẹ́ kọ́ nípa ewé àti egbò, ó lè kàn sí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center láti lè á kọ́ nípa ewé àti egbò. Nọ́mbà náà nípa pé 07031002744. A ní àwọn iléèwé gíga tó yẹ pé wọ́n fún wa ní ìwé tàbàkà lọ́dọ̀ tiwa, ẹ lè wá ṣe practical, ẹ lè ṣe online, èèyàn lè wá sí iléeṣẹ́ wa kó wá ṣe ní Holy Peace Herbal Research Center tó wà nílùú Abẹ́òkúta. Yàtọ̀ sí yẹn, anáwó òkúta ti ṣe jáde jáde tó wà ní pharmacy káàkiri. Àwa la ṣe Lego herbal mixture tó máa ń jẹ́ pé tó jẹ́ blood purifier ni. Àwọn náà la ṣe Oskonto capsule tó máa ń fọ èérí inú. Ó dáa fún ọkùnrin tó máa ń complain ní gbogbo ìgbà, ó ń complain ẹ̀yìn, ó ń complain pé ó rẹ̀ òun. Ó dáa fún ẹni tó yẹ pé inú máa ń run ní gbogbo ìgbà. Àwa náà la ṣe abioticin tó máa ń jẹ́ pé ó máa ń fọ ìdọ̀tí inú ara, tó dẹ̀ pé ó dáa fún infection. Àwa náà la ṣe Hemotrit tó máa ń fọ ẹ̀jẹ̀. Ọmọ àwọn oògùn tá à ń sọ yìí, púpọ̀ ló ti gba NAFDAC. A ṣe òpómúléró fún ọkùnrin nìkan, ó ti gba NAFDAC, ó wà ní pharmacy ní Nàìjíríà yìí káàkiri. Wọ́n dẹ̀ bá wa tà nílùú Amẹ́ríkà náà. Ẹ̀rọ àwọn oògùn wa ní New York, ó wà ní Indianapolis. Tó bá lọ sí Dustin Market ní London, ẹ máa róògùn ara lọ́dọ̀ Alpha and Omega. Ẹ débẹ̀, ẹ lè fẹ́ ra Lego mixture tó ń fọ èérí inú. Ẹ lè fẹ́ ra Lego mixture tó jẹ́ pé blood purifier. Ẹ débẹ̀, ẹ lè fẹ́ ra òpómúléró tó dáa fún ọkùnrin nìkan. Ẹ rí oògùn abẹ ọkùnrin tó bá lẹ tí ò lè ṣojúṣe lọ́dọ̀ ìyàwó ẹ̀, ẹ lọ ra oògùn wa tó jáde iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tá a pè ní Òpómúléró, ó dáa pọ̀ fún ọkùnrin. Àwọn náà la ṣe Joy Woman fún mi tó ń bẹ lọ́hùn fún ọmọ obìnrin tó ní cyst ni o, endometriosis ni o. A ní oògùn tó dáa fún. A ṣe Joy Woman supplement tó dáa fún obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀. Then tó bá ní àìsàn hypertension, ẹ wò gbọ́ hypertension wa, ó ti polówó rẹ̀ káàkiri. Àwọn èèyàn tí ó rà púpọ̀ púpọ̀, wọ́n rà gidi, wọ́n rà, wọ́n fún àwọn èèyàn wọn pé ah, so hypertension ti lè lọ́lẹ̀. Àwa la ṣe àti gba NAFDAC sí, à ń pè ní aládò therapy. Then ó tún ọ̀nà àtúnṣe tá a pè ní aládò capsule ètò ẹsẹ̀ fún high blood pressure ni. Àwọn àti oògùn tó ṣe fún diabetes, sugarless, àwọn la ṣe. A ṣe aládò bitters fún ẹ̀yìn ríro, fún egungun ẹ̀yìn, ó ti gba NAFDAC. So wọ́n tí yóò bá ní kùdìẹ̀kudiẹ ní àgọ́ ara, ẹ pè nọ́mbà wa, àlàyé àti ìmọ̀ràn kákọ́ra lẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbógun. Nọ́mbà ilé kan sí fún àlàyé tàbí ìmọ̀ràn àbí láti wá fún ẹ̀kọ́ nípa ewé àti egbò, ẹ pè 07031002744, 07031002744. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ò máa ní ṣe àárẹ̀ tí ò gbógun.
Àmín. Àmín. Ewé kan náà tiẹ̀ wà ń bí. Ewé yìí, ẹ máa ń tààyàn ní mú tààyàn lójú ni. Àwọn kan ní tàsán àgbo ni. Ṣé wàá rí gbòǹgbò ẹ̀? Àyà. Ṣé wàá rí gbòǹgbò ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Eléyìí hàn, béèyàn bá kó sínú ọkọ̀, téèyàn ń wa ọkọ̀ lọ, Ojú ò máa ṣomi ni.
A máa tààyàn lójú.
Téèyàn ó máa tí mú máa tààyàn, yóò dàbí ìgbọ̀n bá fi tear gas. Kí ni àṣírí tó wà pẹ̀lú irú ewé ilé?
Ẹ ṣeun lótú. Ọmọ ìjìnlẹ̀ Yorùbá ní. Ẹ dẹ̀ máa ń fẹ́, ẹ máa ń fẹnu, ẹ máa ń tọ́ bà láti jẹ́ ká sọ̀rọ̀ jáde fáwọn èèyàn torí ìfẹ́ tẹ ní sáwọn èèyàn kó ba lè máa kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ ni. Ṣé rí ewé tọ́pẹ̀ ń tàsán ògbó yìí, ewé tanilabia òun ni a máa ń pè. Àwọn kan ń pè ní ewé rọ́ọ̀bù náà. Àwọn egbò tí ó wà nínú igbó tó pé ó ta, ó pọ̀, but màá tó sọ̀kan sí fún wa tó pé tó bá lè kó sínú mọ́tò ẹ̀ sọ yẹn, ojú á máa tàyàn ni. Ara ẹ̀ náà ni ọ̀rọ̀ adẹ́tẹ̀. Ṣé rí ọ̀rọ̀ adẹ́tẹ̀, òun náà máa ń ta gidi gan tó yẹ pé Ọlọ́run tóbi lọ́ba púpọ̀ jù. Ṣé rí tá bá wo peppermint, àwọn ewé kan àti pé ewé peppermint náà ni. Ṣé rí ewé yẹn, òun náà tún máa ń ta, òun náà tún yàtọ̀ sílẹ̀ ṣe mọ̀. So ṣé rí àwọn ewé tá a sọ yẹn, àǹfààní tó máa ń ṣe ni pé nínú science, a mọ̀ pé tíbì kan bá tutù àbí tíbì kan bá ń ròyàn, tí èèyàn bá fọ́ ra, tó bá fọ́ ra, tó bá fọ́ ra, ó yẹ kó lọ. Kí ló fà á ni pé bẹ́ẹ̀ ṣe fọ́ ra, fọ́ ra, fọ́ ra yẹn, heat yẹn ó generate heat. Heat yẹn máa yọ ẹ̀jẹ̀ tó dì síbẹ̀, ó máa lọ. Then lọ́nà wa ṣe lè fún wa tó yẹ pé ẹ máa fọ́ ra mi, fọ́ ra mi, fọ́ ra mi, ríra yẹn ò wá ní tó, àfi kẹ́ wá rú àwọn ewé báyìí kẹ́ fi kún. Òun náà fi ṣe àwọn ointment yẹn tó fi ṣe wọ́n jáde, like ointment tó yẹ pé ó ta tó fi ṣe wọ́n jáde. Ṣé rí bóyá wà nísìnyí, àǹfààní ẹ̀ tó pọ̀ ní pé egbò ẹ̀ tẹ́sán yẹn, tá bá ti gún egbò yẹn, tá bá mix ẹ̀ mọ́ òrì, tí ibi ẹgbẹ́ tó bá wú, tó bá ń ròyàn àbí tó bá ń tàyàn àbí ó wú ni, tó bá fi pa á lọlẹ̀, nítorí ó máa generate heat tó á fi lè wọnú ọbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni ewé ọ̀rọ̀ adẹ́tẹ̀ tí mo sọ yẹn. Ewé ọ̀rọ̀ adẹ́tẹ̀ yẹn, tí ẹ bá mú òun náà, tẹ bá pò mọ́ òrí, tẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ bá fi pa ibi ẹnìgbà tó bá wú, tó bá ń ròyàn, ó máa lọlẹ̀, because in tó bá gbóná, ó máa ń jẹ́ kí pain kó lọlẹ̀. Yàtọ̀ sí yẹn, àwọn àgbàlagbà máa ń lo àwọn oògùn fún ẹni tó bá ní àìsàn arthritis àbí rheumatism. Ẹ rí pé tí ẹ bá ní arthritis, tí ẹ pé egungun yìí sìn, tí ó bá tí wú, tó tún bá fẹ́ sí i, á kàn bẹ̀rẹ̀ sí ní wú fún ara ẹ̀ ni. Tí ẹ máa fapá dancing, tó máa mọ́pá yẹn, tó máa so, tí wáyé pé atẹ́gùn á ráyè rọ sínú ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní wú fún ara ẹ̀. So kí náà àwọn àgbàlagbà mú jáde níbi sáyẹ̀nsì ẹ̀ ni pé wọ́n wá mú oògùn yìí pẹ̀lú òrì, wọ́n bá fi máa massage ibi tí ó ń dà láàmú yẹn. Bá fi dà láàmú Àti eré ìwà ti gún.
Irú ewé báyìí àti òrì.
Wọ́n á gún pẹ̀lú òrì. Tó bá ti gún òrì, ó máa jẹ́ pé tí a fi ń pa, ó máa tà lára tètè sìn. So wá da fún arthritis, kára kó egungun máa sọ́yàn, kí egungun máa sọ́yàn ní ara, àbí ó wá wú ni, ó dá pọ̀ láti bá fi ṣe ìyẹn ewé tanilabia yìí. Then àwọn kan wà tó yẹ pé wọ́n wá tó wá ń lò, wọ́n á lò pẹ̀lú ewé àtò, wọ́n á lò pẹ̀lú ewé àtò yẹn, wọ́n á mú ewé àtò yẹn, á wá mú egbò ẹ̀ ẹyọ kan péré, wọ́n á fi sábẹ́, wọ́n á wá gbé ewé àtò sí, wọ́n á kó náà sí, wọ́n á sè é, wọ́n á ní kẹ́ni ẹ máa mú tí ó ti yé sìn. Tọ́bẹ̀ sí ní mú, tó yẹ pé egungun ẹ̀ kó àwọn egungun àti pé wọ́n ń tò láti ta èmi wà bí egungun ẹ̀yìn tó sán, wọ́n á tó ó máa tò fún ara ẹ̀ kì í ṣe sìn. Wọ́n á dẹ̀ máa mú àtò nìkan pẹ̀lú èrè, wọ́n á máa fi para fún un. So àǹfààní wà níbi àwọn ewé púpọ̀. Ẹ rí pé tó bá ẹ pé ó Ewé tó máa ń lẹ̀ mọ́lẹ̀ dáadáa ni. Tí egbò ẹ̀ múlẹ̀.
Gidi.
Ẹ̀hẹ́n. So àwọn irú àwọn ewé bẹ́ẹ̀ nìyẹn. Àwọn tó ṣe gbogbo àwọn sáyẹ̀nsì yẹn, sáyẹ̀nsì Yorùbá ni. Wọ́n á wò pé kí ni bó ṣe múlẹ̀ tó strong yìí, tí a bá lò ó fún egungun ara, ó ní láti strong. Dẹ̀ tí ọ̀pá tó wá ń ròyìn náà, tí a bá mú títa ìwé títa yìí, á fi pa ríru yà á lọ́lẹ̀, wúwú yà á lọ́lẹ̀.
Àwọn kan Àwọn kan tiẹ̀ sọ pé béèyàn bá ní orí fífọ́ bó ṣe wà yìí, téèyàn wá mú, téèyàn rà dáadáa, á mú náà fi pa orí, wọ́n ní orí fífọ́ òun ó sì lọlẹ̀ wọ̀.
Ewé lábíà nìyẹn. Òun náà mo sọ nípa pé pains yẹn, ṣe rí pain, heat tó ń generate, tí a bá ní orí fífọ́, tó bá mú omi gbóná tó bá fi mọ, á fi lẹ̀. Tí a bá ní orí fífọ́, tó bá mú omi gbóná tó fi mọ́ orí ẹ̀, tó fi mọ́ orí ẹ̀, á dẹ̀ orí fífọ́ yà lọ́lẹ̀. So òun náà ń generate heat tó ti yé sìn. Tí a fọwọ́ gbo nǹkan báyìí tó ti yé sìn, tó bá fọwọ́ gbo obìnrin, á mú heat jáde. Bẹ́ẹ̀ náà ni àwọn ewé yìí tó ti yé sìn. So àwọn nǹkan yẹn ni. So àwọn Yorùbá náà ní sáyẹ̀nsì tiwọn, wọ́n ní ẹ̀kọ́ tiwọn. Then yàtọ̀ sí yẹn, ewé yẹn fúnra rẹ̀, ó ní àwọn ẹ̀bùn kan débi pé tí nǹkan bá ń ròyàn sẹ́, tó bá ti fi kàn báyìí, á dẹ̀ fi yẹn lẹ̀. Ṣe yàtọ̀ sí pé àwọn oní pé science wípé aspect pé nítorí pé ó generate heat o, òun fúnra rẹ̀ ní ẹ̀bùn pé kó kàn yàn lára kí pain yẹn tẹ̀ lọ́lẹ̀ àsìkò yẹn náà.
Àwọn nǹkan kàyéfì tọ́lọ́run dá mọ́ ewé tásán yìí lára.
Ẹ bí ewé Akíntọ́lá ń sìn, kí nǹkan gé ọ lẹ́sẹ̀ àbí kí èèyàn fi nǹkan gé, tó bá mú, tó bá ṣe gbọ́, tó fi bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àti ẹ̀kọ́ dúró ná.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń dá ẹ̀jẹ̀.
Á dá ẹ̀jẹ̀. So bẹ́ẹ̀ ni àwọn ìmọ̀ Yorùbá ṣe rí, ó máa ń ṣiṣẹ́ bí idán ni. Ṣe sìn, but science ló padà sọ fún wa pé, ló padà sọ fún wa pé okay o, heat tó generate yẹn o, òun ló ń ṣiṣẹ́ ń bẹ̀, kókò ń ṣe magical power. So magical ni o, magical kọ́ o, spiritual kọ́ o.
Social.
Àníṣe ó ń ṣiṣẹ́. So nípa báyìí, ẹ ká kọ́ nípa ewé àti egbò kí a lè fi ṣe àǹfààní ìwòsàn fún ara wa. Ẹ wo àwọn ewé tí wà lọ́kàn àwọn bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá yẹn, tí wà lọ́dọ̀ àwọn yẹn bẹ́ẹ̀ yẹn, ewé làpálàpá pupa.
Lọ́kẹ́ làpálà pupa yẹn.
Ẹ pé ewé làpálàpá táyọ̀ tẹ̀ ń wò yẹn, tí obìnrin bá ní ẹ̀jẹ̀ tó ń dà lára ẹ̀, tó ń dà lára ẹ̀, ó ń dá ẹ̀jẹ̀.
Ṣé ìsun ẹ̀jẹ̀?
Ẹ̀ obìnrin yẹn kàn ní ó kọ̀ pé ẹ̀jẹ̀ kan wà lára ẹ̀, ó ń sọ oúnjẹ ó Ẹ no, ó lè jẹ́ nǹkan oṣù náà, but ó kàn pé lójú ara ẹ̀ ẹ̀jẹ̀ ń jáde.
Bí nǹkan oṣù.
Tó máa gbo ewé yẹn bó ṣe wà yẹn sìn, tó máa ti gbo ewé yẹn, tó máa ti fi ẹfun, tó máa ti fi sínú ẹ̀, wọ́n á gbó dáadáa, wọ́n á ní kó obìnrin yẹn ó mú, ẹ̀jẹ̀ yẹn á wálẹ̀.
Ìsun ẹ̀jẹ̀ nù.
Ẹ̀jẹ̀ yẹn á wálẹ̀, àbí ẹ̀jẹ̀ yẹn á dúró, kò ní máa wá bẹ̀ yẹn mọ́. Ẹ wá wo funfun ẹ̀, pupa àti funfun yẹn, tẹ́ wá wo funfun ẹ̀, tí obìnrin ò bá wá rí nǹkan oṣù ṣe, tó bá mú funfun ẹ̀ pẹ̀lú èso ẹ̀, tó bá ṣe, tó bá mú nǹkan oṣù á jáde fún.
Ìyẹn làpálàpá
funfun, bó tún jẹ́ funfun, bó tún wà pupa. So iṣẹ́ opposite kìíní ìyẹn ni àṣẹ Ọlọ́run.
Funfun máa jẹ́ kí obìnrin tí ò rí nǹkan oṣù ṣe Kó rí nǹkan oṣù ẹ̀ wọ́ọ́rọ́wọ́.
Kó jáde. Pupa yìí máa jẹ́ kí Tẹ́jẹ̀ bá pọ̀ jù.
Pupa máa jẹ́ kí obìnrin tó ń ṣèsun ẹ̀jẹ̀ kó dá, Kí ẹ̀jẹ̀ rẹ̀ ó dá.
Á jẹ́ kó dá. Bẹ́ẹ̀ni. Nípa ewé àtegbò, ìmọ̀ ni ká wá, science wà ń bẹ̀, ó dẹ̀ wúlò fún wa pọ̀. So àwa èèyàn tí ẹ̀ ń gbọ́ wa nílé, ẹ jẹ́ ká gbìyànjú ká tọ́jú ara wa o, kí á prevent àárẹ̀ kó má bàa wà lára débi pé a máa lọ máa ná owó tí àná dànù gbà míì. Gbẹ̀lú mi ìgbà tí nǹkan bá ti wọ lára tó owó dẹ̀ nípa ka mọ́. Ẹ wo tá a sọ nípa pé kéèyàn lè fi prevent àìsàn cancer tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn, èèyàn láti make sure pé kó má jẹ́ kó ṣe òun ni ó dá kí òun prevent ẹ̀. Òun la fi sọ nípa pé àwọn egbò tá a mú wá yẹn, egbò ifọ̀n, egbò mádùmárò àti ewé King of Bitters.
King Bitters.
Ṣé ní gbogbo àwọn eléyìí, ó máa ń prevent àwọn àárẹ̀ tó yẹ pé àǹfààní tó pé tí ò ní náà lówó, tí ò náà lówó rẹpẹtẹ.
King of Bitters.
So èyí tẹ̀ ń gbọ́ mi, ẹ báyìí ká bọ́ra wa pa o. Wọ́n ní pé àìsàn ní pé pariwo mi jáde kí n fi ẹ́ kalẹ̀, àbí bòmí bára kí n ṣe ẹ́. Ẹlẹ́mìí àánú lé a kàn máa bo ní tó ṣe ń bò mọ́ra. Nọ́mbà rèé tá a ti fún yàn pé ah, babaládùn kọ́ báyìí báyìí ló ń ṣe mí o, ah, nǹkan báyìí ni kò lò sí. Ẹlẹ́mìí àti pé ó kàn dá wà ní kò rẹ́ni bá sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà 07031002744 kájọ ṣàlàyé nípa ewé àtegbò ń tẹ́ ẹ lè lò, ń tẹ́ ẹ lè ṣe tí a ò fi ní gbé ìgbésí ayé wàhálà, a ò ní ṣàárẹ̀ o.
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, Bàbá Aládò. Títí ìgbà míì tá a tún máa pàdé, ìwọ náà rí dájú pé o ké sí Bàbá Aládò láti béèrè àwọn oògùn wọn tí wọ́n fi ewé àtegbò pọ́nbélé ṣe tó sì ń ṣiṣẹ́ ìtọ́jú àti ìwòsàn láwùjọ wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wa bíi ti tẹ̀lẹ̀ mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan. Bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.